Good news, good news ni. Oríire àkọ́kọ́, ó wà fún gbogbo entire ọmọ ọkọ Yorùbá, gbogbo ẹnikẹ́ni tó ń sọ wípé ọmọ Yorùbá lòun, tó ní orírun Yorùbá ò ní parẹ́, tó ní àṣà ìṣe Yorùbá ò ní parẹ́, tó ní tó ń jẹ́ Yorùbá nílẹ̀ Yorùbá kò ní parẹ́. Oríire àkọ́kọ́ ló wà fún wọn yẹn. Oríire ẹlẹ́ẹ̀kejì wà fún àwọn Nàìjíríà, àwọn One Nàìjíríà tí wọ́n believe nínú One Nàìjíríà. Yìí tó bá dùn mọ́ yín nínú méjèèjì ní kẹ́ ẹ mú. Thank God, ara ti máa ń sọ fún yín ni, don't let anybody feel comfortable in disrespecting you. Tó bá lẹ̀ ẹ́ lókùúta, lẹ̀ wọ́n ní dàrọ̀. Tó bá lẹ̀ ẹ́ ní dàrọ̀ padà, àtòkúta àkọ́kọ́ àti dàrọ̀ ẹ̀kejì pápọ̀ kò fi kọ́ mansion. Many people will say Yorùbá wù yẹn, woman yẹn ó ti burú jù, tó bá ti bú báyìí, ó máa fún wọn lésì ni. Such is life. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí anything, when I say anything, I mean anything, kó gba àṣà, ìṣe àti tí ń jẹ́ Yorùbá lẹ́nu yín. Ọmọ ọkọ Yorùbá kan, ó fojú àwọn funfun gbolẹ̀ o. Ọlọ́run ó jẹ́ kí ó yé àwọn funfun wípé Yorùbá lòun. How will you feel ní in the midst of white people, kó jẹ́ pé ìwọ nìkan ni dúdú, kó dẹ̀ jẹ́ kó yé wọn wípé nígbà tí wọ́n máa ti ń ṣe oge, ìhòòhò ní àkàrà wà àti ń ṣòṣà ká tó ṣòṣà? Ọmọ Yorùbá ẹyọ kan, ó mú ọ̀pọ̀lọpọ̀ funfun, ó pa wọ́n lẹ́nu mọ́, wọ́n sọ di ọba nítorí pé kò gbà, kò let them feel comfortable in disrespecting him. When somebody say adáwọn akálòlò, you see what I turn it to? When she was naming me Adanwọn Akalolo, I gather everything together and I make fame from it. Ẹ má gbà kí anybody jẹ́ yín máyé. Ẹ jẹ́wọ́ ọmọ Yorùbá. And did you know, ọmọ Yorùbá tó yẹ kémi mọ̀, because I don't know, wípé àwọn ibìkan nílẹ̀ Yorùbá, wọ́n ní street light before New York tèmi wáyé. Nàìjíríà ṣáà mú reverse ni láyé sọ pé Nàìjíríà ò lè lọ́bì kankan, ọkọ̀ reverse ni wọ́n wọ̀. Ọmọ Yorùbá ló jẹ́ ká mọ̀ wípé, ló jẹ́ kẹ́mi mọ̀, I don't know, tẹ́yìn bá ti mọ̀ tẹ́lẹ̀, bá mi kọ sí comment section, wípé nílẹ̀ Yorùbá wọ́n ní street light before London. Ó shock, ó shock èmi náà. Street light ti wà before Berlin. We supposed to be proud of. I am proud that I'm a Yorùbá woman. Ah, I'm proud. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Dẹ́ni ẹlẹ́ẹ̀kejì, òun ní ti Nàìjíríà, àwọn náà kú oríire, wọ́n kú oríire fún ìràpadà tí wọ́n ṣe fún over 500 Boko. Ẹ wá bí wọ́n ṣe dá wọn lọ́lá. Wọ́n ní repentant Boko ni wọ́n. Wọ́n fún wọn ní nǹkan gidi kan o. Federal government rehabilitate wọn, wọ́n take good care of them, the Boko. A máa sọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n tèmi, ayọ̀ mi kún. Prince Fowówẹ̀, ọmọ ọba Fowówẹ̀, ẹ bá wa gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
One day I was in the US and I was having a meeting, and it was an all-white meeting. I was the only black man in the meeting. And then it was time for me to introduce myself, and someone just made a racial slur and said, "Black man, introduce yourself."
Discrimination.
But I wasn't moved, right? Because my father raised me to tell me that I was from Idoani in Ondo State. My mother raised me to tell me that she was from Ipele. But when I began to do my research, I went deep and I realized that Idoani was founded by the son of King Ewuare from Edo State. My mother's hometown was also founded by another prince from Edo. So I'm from Edo. So I began to dig deep into Edo ancestry, and I realized that Benin Kingdom was one of the most sophisticated kingdoms in the world in the ancient world, 1300 to 1700. Benin had a semblance of street lighting before Berlin, before New York, before London. Right? They had the best road network. So I stood up at the meeting and I said, I am a descendant of the ancestry that built the first smart city in the world, and it's called Benin Kingdom.
Architectural and all those things.
My name is Praise Fowowe, and I'm a prince. The entire room went quiet. During tea break, everyone came to me to say, "Can you tell us more about Benin Kingdom?" I said, "Google is your friend. Check it." And so they started asking me, "What about the Benin Wall? Is it still standing?" And blah, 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 blah. Right. Why was I able to do that? I tapped into my ancestry. I knew who I was. And so whatever you call me, because if you don't dictate to people what they should call you, they will call you anything.
They'll call you
If you don't dictate to people what they will call you, they will call you anything.
Ṣe rí i pé knowledge is power? Ara tí wọ́n ṣe gba àwọn àlọ́ àpagbè, àlọ́ àpamọ̀ lọ́wọ́ wa lélẹ̀. Kí ló dé tí wọ́n cancel history ní school? Ìmọ̀ òpin síbì kan. Ẹ jẹ́ ká máa sọ ìtàn fún àwọn ọmọ wa. Ẹ jẹ́ kí wọ́n mọ ibi tí wọ́n ti wá. Yes, they are American citizen, UK citizen ni wọ́n, Germany citizen ni wọ́n. Ǹjẹ́ ẹ fi èdè Yorùbá kọ́ wọn? Ǹjẹ́ ẹ jẹ́ kó yé wọn pé ibi báyìí ni wọ́n ti wá? Did you tell your children to make research about where they come from? Did you tell them wípé ọmọ Oǹdó nìwọ, Èkìtì nìwọ, Àkúrẹ́ nìwọ? Ṣó o sọ fún ibi tó ti wá ní Ọ̀yọ́? Abẹ́òkúta nìwọ o, ṣùgbọ́n o ò lè sọ fún àwọn ọmọ ẹ̀. Òyìnbó ní pẹrẹpẹ nínú ilé. Ní Nàìjíríà gan, wọ́n lù wá tí wàá fẹ́ẹ́ ta. Stop speaking vernacular, stop speaking vernacular. Even àwọn ọmọ wa, àgbà tíṣà fún wọn kan bá wa kọ́ ní èdè òyìnbó, kó wọ́n bá a sọ Yorùbá. A kó wọn kúrò Nàìjíríà, kó wọn dé ìlú òyìnbó, a tún wá ń gba tíṣà tó máa kọ́ wọn ní wàhálà. A tún padà wá ń gba tíṣà tó máa kọ́ àwọn ọmọ wa ní Yorùbá. Yorùbá tá a neglect ní Nàìjíríà, tí a fẹ́ káwọn ọmọ wa sọ, tá bá tún wá kó wọn dé ìlú òyìnbó padà, àmọ́ wá kọ́ wọn bóyá máa sọ Yorùbá yẹn báyìí tipátipá. Ìwọ tó bá wà Nàìjíríà, jẹ́ kó yí ẹ, tó bá fi òyìnbó kọ́ àwọn ọmọ ẹ, tó bá débí, o máa sanwó fún China ni tó máa bẹ́ẹ̀ kọ́ àwọn ọmọ ẹ ní Yorùbá. O máa sanwó fún India ni tó máa bẹ́ẹ̀ kọ́ àwọn ọmọ ẹ ní Yorùbá. You better make your homework before you come here. Now, Prince Fowówẹ̀yìn, tí ìyá àti bàbá ò bá sọ fún ibi tí wọ́n ti wá, kóun náà wá lọ ṣe research ibi tóun ti wá, ta ni wọ́n. Nígbà tí wọ́n pè pé, "Black man, introduce yourself," ó wà ní meeting pẹ̀lú àwọn funfun tí ò sí dúdú, ó lóun nìkan ni dúdú tóun wà ń bẹ̀. Act of discrimination. Ẹ̀bọ́n yìí sọ, "Black man, introduce yourself." Sígbà tó yìnbọn yẹn pé àwọn tó kú, ó pè wọ́n pé, "White man, introduce yourself." Bàtà àwọn tó kù introduce ara wọn, ṣó pè wọ́n? Ó pè wọ́n ní white man. But because, ah, Ọlọ́run ló ń dààmú Ọlọ́run tó wò, Ọlọ́run tó wò kì í ṣajákájá, because àwọn elders and leaders ta ni wọn ò dáa la ṣe ń lọ ṣàtìpó, ló ṣe rí wa bí ẹni tí ò jẹ́ nǹkan kan, lòun ṣe lè lọ sí meeting pẹ̀lú wọn, ló ṣe wò pé àárín àwọn tó ṣàtìpó ló ti wá. "Black man, introduce yourself." And thank God, ó introduce ara ẹ̀ perfectly. The first àwọn ancestral wa, ibi tóun ti wá, àwọn tó kọ́kọ́ create mass. Ah, Ọlọ́run, ẹ ṣèkà fún wa o. Ọlọ́run, máa tún sọ fún yín pé ẹ bá mi tún rate ẹ nìyí náà. Ìgbà tí mo gbé ọba Ṣakí wá, Ọ̀kẹ́rẹ́ Ṣakí, mo ní ká bá mi rate wọn. Ẹ bá mi rate Prince Fowówẹ̀yìn. Tó bá yẹ pé ó tọ́ sí àdúrà pé ó gbé orúkọ Yorùbá ga, ẹ bá mi ṣàdúrà fún. Tó bá yẹ pé èpè náà ló tọ́ sí, ẹ bá mi ṣépè fún. But to me, Yorùbá wuyì, mo gbà á ní àdúrà wípé ọgbọ́n, ìmọ̀ àti òye tí àwọn ọmọ wa máa fi máa defend ara wọn, including àwa fún ara wa, níbikíbi tí wọ́n ti fẹ́ fi ẹnu àbùkù kan Yorùbá, k'Elédùmarè máa fún wa. Àdúrà nìkan ò rán o, ká máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ ni. Tẹ bá wà nílé, ẹ sọ fáwọn ọmọ yín. It's not about TikTok, TikTok, ṣèdí bàlàbàlà, ṣèdí bòlòbòlò. They need to make some research. Tell them ibo lẹ ti wá, ta ni yín, àwọn nǹkan tẹ́yin ò mọ̀, ẹ jẹ́ kó lè máa sọ fún yín. Ayé ti ráyè kọ̀ǹpútà tí wọ́n á kàn béèrè lọ́wọ́ AI, tí wọ́n á bi Google. Google, ìyá mi níbi báyìí lòun ti wá, ibi báyìí bàbá mi ti wá, what are the things tó yẹ pé ó jọjú níbẹ̀? Tó bá wà lamẹ́ríkà, o lè tẹ agboolé bàbá ẹ̀ sórí Google. Nílẹ̀ Yorùbá, Google á dẹ̀ gbé páànù lé wa, á gbé páànù lé yín wá, á gbé wá. Àbẹ́ẹ̀ tí try ẹ̀, páànù lé yín gangan gangan, ẹ máa wò báyìí, Google máa gbé wá fún yín. Níbo nílùú yín? Kí lẹ ní? Ta lẹ ní? Mo kí ẹ̀yin ará Ìbàdàn, Mèsì Ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, ọmọ àjẹgbín jẹ̀karahun, ọmọ àfikàrahun fọ́rí mu, ọmọ àjẹgbín yó.
Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú, ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ológbòdo kẹ̀ríkẹ̀rí lójú ogun. Ẹ̀yin ló máa gbọ́ sásá màsà, ẹ̀yin ló máa gbọ́ yàyà máa yà. Ìbàdàn ìbá ní ìṣọ̀rẹ́ àìkógunjà ni. Ẹ má kógun jà mí o. Ẹ kú ìnáwó ti ààfin kábíyèsí. Ọmọ Ìbàdàn, kí ni sóòrẹ sóǹsùọ̀ ni? Ẹran kí la jẹ lánàá? Ẹran sí kí ni? Kí la yí jókòó kùsìnsíà ni. Ẹ dákun, kùsìnsíà ní kẹ́ ẹ rà sí ààfin Olúbàdàn o. Kùsìnsíà, ẹ wò ó, wà massive. This massive, baby. It's crazy, baby. Hey! Ìbàdàn, last last, ebú náà máa ń bú yín pé Olúbàdàn ò láàfin. At last, ẹ ti ní ààfin. Mo kí yín, ẹ kú oríire. Àbẹ́ẹ̀rẹ̀ ààfin Olúbàdàn, ẹ pọ̀pọ̀. It's massive, baby. Ẹ pọ̀pọ̀, ó dẹ̀ fine dáadáa. Ẹ o, ẹ bá wa ra àwọn kùsìn sí àwọn oríṣiríṣi, ẹ bá wa rà sáàfin ọba. Ẹran síkìn ní kí bàbá jẹ o. Tí bàbá lè jẹ ẹran síkìn sà, wọ́n lè fẹ́ jẹ white meat, ẹran goat ní kí bá wa pa fún bàbá. But all this, àwọn arúgbó wa yìí, àsìkò tí wọ́n sọ pé ẹ má jẹ chicken tó bá ti 40, má jẹ goat, má jẹ red meat mọ́. Okay, chicken is also white meat, yes. Má jẹ red meat mọ́, white meat ní kó má jẹ. Even when my grandma was 99, was it 95 or so also, mo tí mo máa ń jẹ, mo tó ń ṣe ẹran, màmí, ẹ ṣe ń jẹ white meat. That was my grandma, and my grandma replied me, "Mi ò tí ì bí iye tí mo ti ń jẹ." May her soul rest in perfect peace. She said, Mi ò tí ì bí ìyá ẹ̀ tí mo ti ń jẹ ẹran." And trust me, till her last breath, she love ẹran and ẹran náà jẹ, and she lived longer. She was 95 when I was telling her, "Mami, ẹ ṣì ń jẹ ẹran." I was like, "Wọn ò tí ì bí ìyá ẹ̀ tí mo ti ń jẹ ẹran." So yẹ ká kó mbẹ, ẹ jẹ́ ká lọ sí Nàìjíríà. Ìròyìn rèé láti Nàìjíríà. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yíyọ, ọ̀rọ̀ di ẹ, ọ̀rọ̀ di hun. Nàìjíríà ti rehabilitate another repentant Boko Haram, over 500 ní federal government sponsor. Ẹ pé good news ni, good news ni. Wọ́n ní àwọn ti rehabilitate over 7,000 something of them, and they are now put back to community, to the society. Wọ́n ní many of them, àwọn community leaders náà máa wá gbà wọ́n, because some of them are farmers or were farmers. Wọ́n láwọn Boko, àwọn original náà wá kó wọn. Wọ́n ní wọ́n jí many of them gbé láti tó ti ń ṣoko ni, and they were forced to be Boko. After tí wọ́n kò níbi iṣẹ́ Boko, wọ́n láwọn repent, and government pay, federal government pay for their skills for 9 months. Wọ́n lọ kọ́ wọn níṣẹ́. Àwọn ilẹ̀ ń wò yẹn bí wọ́n ṣe ń ṣe kòkó orin. Wọ́n kọ́ wọn níṣẹ́ bí wọ́n ṣe ń ṣe mechanic. Wọ́n kọ́ wọn níṣẹ́ oríṣiríṣi. After 9 months, wọ́n ní wọ́n ti wà okay, wọ́n ti ṣe freedom. They can now go back to the society. But ẹnìyẹn wá pè wọ́n ní orúkọ kan o. Ó ní they are low risk terrorists. Ó ní low risk terrorists ní wọ́n. Èmi kọ́ ni mo sọ o, ẹ máa gbọ́ lẹ́nu because mo máa fún fídíò yìí ní volume, which means to say kì í yẹ pé wọ́n lè pa yín lára púpọ̀. Ó ní kò kàn lè tán lọ́mọ lára ọmọ, low risk kínkínní náà ní ìpalára tí wọ́n lè ṣe fún yín wọ́n ṣe wà nínú community yẹn. Ohun tó ń sọ fún yín ni pé kò lè tán lára ọmọ ọba kó má kú dànsákì, kò ní tán lára wèrè kó má kú. Ẹ lè parí ẹ̀ sí comment section. Government sponsor them. Àwọn DSS, kí ni fún mi ní DSS? Wọ́n ní wọ́n ti screen wọn, wọ́n ti rí i pé wọ́n wà òkè, wọ́n ti dá wọn lókòwò. Wọ́n ní go and sin no more. Ọmọ ọ̀dọ̀ rere mi ní kó má ṣe bẹ́ẹ̀ yẹn. Wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn ní Borno, that's Borno State. But my question now is, If this can be happening fún àwọn ọ̀dọ́ nílẹ̀ Haúsá, ṣé àwọn tó jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, wọn ò ní máa wò pé tó bá yá, àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá náà tí wọn ò níṣẹ́ lọ́wọ́, ṣáwọn náà ní padà dá form kan, àwọn ní padà form kinní kan? I am not encouraging them to commit any crime. For my own view or my own opinion, my thoughts ni pé, ṣé dandan ni kéèyàn di ẹ̀hún apààyàn tàbí agbésùmọ̀mí kó tó rí ojú rere ìjọba Nàìjíríà? Wọ́n ní some of them, wọ́n jí wọn gbé ni, wọ́n fi by force darapọ̀ mọ́ àwọn agbésùmọ̀mí. What of àwọn tí wọ́n darapọ̀ mọ́ wọn intentionally? Ẹ jẹ́ ká bí ká kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, kí wọ́n farabalẹ̀, kí wọ́n analyse ẹ̀. What of àwọn tí wọ́n darapọ̀ mọ́ wọn intentionally? They are all rehabilitated. The 9 months government sponsor them. Wọ́n ń jẹ, wọ́n ń mu sí government lọ́rùn, wọ́n ń wọṣọ. They welcome them warmly. Wọ́n fẹ́yàwó fáwọn míì. Ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu wọn náà.
Gathered here are surrendered members of Boko Haram insurgents who have undergone a 9-month radicalization and skill acquisition program to prepare them for life after camp. It is the eighth batch of repentant insurgents that are getting set to be reintegrated into the society.
At the end of the program, they will be given starter pack and the community will come and receive them. The program is, the screening is done by the community. The community screen them one by one because, interestingly, they were aware when most of them were kidnapped, when most of them were kidnapped in their farm, or when they invaded the town and they were taken away. The community leaders are aware. They come here to screen them at the end of the ninth month. And when they screen them, then those screened by the community are the ones who train.
This batch comprises 560 minors, what state official call low-risk terrorists, and 924 wives of the insurgents.
That's what I said earlier on. Out of the 7,930, we've not received any negative report from anybody, from any one of them. They were accepted by the community, and we hope this one will also be accepted by the community.
Officials says these repentant ex-fighters would be reintegrated into their communities after receiving extensive guidance and lectures from trainers that included religious leaders on how to embrace peace, coexistence and harmonious living in society.
This batch, we are winning out 560 returnees who are low risk. So this involves, when they return, there is screening by the DSS, then there is screening by the community leaders, then they undergo 2 weeks of training on life after camps. They are given training in auto mechanic, in phone repairs, in carpentry, in all sorts of trade. And after that, they are and farming too. Then they are given starter pack with some resources to go and start farming or any activity that they want to carry out. This platform has been very, very successful.
Over the past 3 years, the Borno State government under the Borno Model Program has reintegrated more than 1,000 repentant Boko Haram to their communities. Sani Adamu.
Ṣó clear? Ṣó ti clear fún gbogbo wa báyìí nísìn? Ṣáà ti gbọ́? 7,930, 7,000, almost 8,000 people Boko Haram ni wọ́n ti gbà padà sí community. Wọ́n teach wọn, yes, ó dáa, wọ́n fún wọn ní skills. They learn carpentry. Many, many of them, wọ́n learn mechanic. Many of them learn bó ṣe ń ṣe kòkó orin, bó ṣe ń ṣe many things, and they are now put back to community. Tó wáyé pé lóòótọ́ ni wọ́n jí wọn gbé, báwo ni wọ́n ṣe lọ pàdé wọn? Báwo ni wọ́n ṣe papọ̀ 500 kan, wọ́n kàn máa raise ọwọ́ sókè wípé àwọn repent, and you put them back into the community after 9 months of skills?
What about our boys especially in Lagos State, sleeping under the bridge, abẹ́ bridge Òṣòdì? Àwọn tí Sanwó-Olú kó ń jọ̀wọ́ gbóná kó wọn lọ. They are not repentant Boko Haram o. Wọn ò pààyàn o. Many of them become homeless because of the situation of Nigeria. Many, many of them ló kàwé tí ò ríṣẹ́, tí náà lọ́dún gbọ̀n síta, tó lọ ń sọ abẹ́ bíríìjì lálẹ́, tó dẹ̀ máa jí láàrọ̀, tó máa lọ ṣiṣẹ́ alábàárù. Ṣé Governor Sanwó-Olú ṣàn ṣe lẹ́yìn? Rádà wọ́n ní wọ́n deport àwọn ọmọ Ọ̀ṣun State padà sí Ọ̀ṣun. Àwọn Èkìtì náà, wọ́n ṣàṣe rádaràda. Owó federal government náà fi tọ́ àwọn eléyìí nísìn. DSS ló wá screen wọn. Wọ́n ti fún wọn ní park tó fi lè pa, tó fi lè ṣáyé wọn. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ capital wọn ní o, wọ́n fẹ́ ṣiṣẹ́ kí ní. After the skills, they empower them. Even if they want to go back to farm, they empower them. Can they go to farm successfully if truly wọ́n jí wọn gbé nínú oko náà ni? Ṣé ní oko ẹni kọ́ padà sí? Oh, does that mean pé táwọn tó bá tún máa jí wọn gbé bá tún máa dé, wọ́n á ti rí pé ojú tó ti mọra ẹni rí ni kò ní lóun ò mọra ẹni mọ́? Àwọn tí wọ́n kó lọ yìí, tí wọ́n padà dán, àwọn padà repent yìí, nígbà tí wọ́n kó wọn lọ, ṣé wọn ò jíyàn gbé? Ṣé wọn ò pààyàn? Mi ò ní kíjọba má sọ pé àwọn ṣe wọ́n repent, wọ́n ṣe kinní kan fún wọn o. But àwọn people yìí, ọlọ́mọ ẹ̀ka arógun. Does that mean wípé àwọn tó wá ń kó wọn, wọ́n wá ń kó wọn lọ train wọn kójú wọn dá? Kí lẹ́yìn òpó ṣe ó ṣe nítorí ẹ̀ wá kó wọn? If truly pé wọ́n jí wọn kó ni o, wọ́n force wọn di boko, wọ́n wà ní camp pẹ̀lú wọn, wọ́n ní life after camp. Oríṣiríṣi, nothing wey Musa no go see for gate. Life after camp. So wọ́n ti dàpọ̀ mọ́ society nísìn. Many of them ni wọ́n kó sí inú iṣẹ́ ológun. Àwọn tó ti pààyàn. Àní inú mi dùn pé máyẹ̀ ò sọ pé kò sí risk ńbẹ̀. Máyẹ̀ ò sọ bẹ́ẹ̀. Ó ní they are low risk terrorists. That's ìpalára wọ́n lè ṣe ìpalára fún yín. Wọ́n ṣe wà ní midst yín yẹn. Ọ̀rọ̀ yẹn kàn dàbí ẹni tó ti pààyàn pààyàn tó wá lóun di born again. Àwọn tí wọ́n ti jíyàn gbé, tó ti gba millions, and you think they will do this carpentry work? Some of them might just abide. Sọ àwọn lára àwọn 7,930 tí wọ́n ti repent, táwọn ti dà sáàrin ìlú, almost 8,000 repentant Boko Haram. Wọ́n láwọn ò tí ì gbọ́ ìbàjẹ́ kankan láàrin wọn. Wọ́n ti ẹ̀ gbọ́, sọ́n máa sọ fún wa ni. Wọ́n ní wọn ò tí ì gbọ́ negative thing about them. Oh fine, kò sí wàhálà. But kí ni ẹ̀yin tẹ́ jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, kí lẹ̀ ń ṣe fún àwọn ọmọ Yorùbá? Àwọn university graduates tí wọ́n ò ríṣẹ́, ṣe pé wọ́n pààyàn, wọn ò ríṣẹ́ ni o. Many of them ti di ológogoro. Àwọn apart from university graduate, àìmọye ẹlòmíràn pé frustration jẹ́ kó di ológogoro sílùú, tó jẹ́ àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá. Ṣe pé àwọn òṣàgbésùmọ̀mí, wọn ò jíyàn gbé, wọn ò lọ pààyàn. What are you doing about them? Governor Babájídé Sanwó-Olú, Governor Ayédàtiwa, Governor Abíọ́dún Dàpọ̀, Governor Ṣèyí Mákindé, Governor yìí tó Governor Jackson, what are you guys doing to rehabilitate àwọn ọ̀dọ́ Yorùbá tí wọ́n ti di dáńgbáná? Àbí ẹ̀ máa rí wọn ni? Ẹ̀ ń lùlù kò kàn mí àbí? Because ẹ fẹ́ kí wọ́n change. Tásìkò òṣèlú bá dé, ẹ ti wò pé àwọn lè máa rí lò, àwọn náà máa lè kó àdá, kó ìbọn, kó ọ̀bẹ lọ́jà fún yín tásìkò òṣèlú bá dé. And did you pray káwọn ọmọ tí yín rí bẹ́ẹ̀?
Ṣe gbàdúrà káwọn ọmọ tí yín rí bẹ́ẹ̀? Ẹ joyè òjálé onílé bo tiẹ̀ lẹ́yìn. Rehabilitation center mélòó lẹ ṣí? We need some rehabilitation centers ní ilẹ̀ Yorùbá. Àwọn ọ̀dọ́ tó wà ní títì yẹn, ẹ̀ka ẹ̀ṣọ́ o, ẹ̀ tó ṣe. If the àwọn are not tí wọ́n bá lè ṣe security sí oko, or is it, or do we say it's a trap or it's a plan work? Ẹ lọ jí wọn gbé, ẹ lọ train wọn. Tẹ́ bá train wọn, tẹ́ni tí bá ṣẹlẹ̀, wọ́n á sábà sájagun ta. Àbẹ́yìn ẹ lọ sọ́nà ọbẹ̀ yẹn bẹ́ẹ̀ mi ṣe ń ro ni o. Wípé yìí pa people wọ́n ṣe kí ni purposely pé ẹ kó wọn, ẹ lọ train wọn, kọ́ wọn bá yẹn ń dùnyàn, bá yẹn ń pààyàn, kọ́ wọn bá yẹn ń ṣe oríṣiríṣi, kọ́ wọn bá yẹn ń jiyàn gbé. Ẹ má worry, at the end of the day they should come out and raise up their hand yo, we have repent yo. And they name them repentant Boko Haram, put them back into the community tí wọ́n látà tí wọ́n ti mú ẹ̀jẹ̀ tójú wọn ti dá. Yes, if they truly repent, we have seen many of them láyé Buhari, where Buhari paid them billions of naira. They said they have repent. After repentant, àbí kí lorúkọ ẹ̀, they still went back to their ajá wọn padà sí èébì wọn. After they do all these things, wọ́n ṣe ajá wọn ṣe padà sí èébì wọn, wọ́n ṣe padà síbi nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n ti ka millions, wọ́n ti ka billions, wọ́n ti bá obìnrin sùn lọ́fẹ̀ẹ́, tí wọ́n kàn jíyàn gbé, wọ́n lọ bá sùn, wọ́n ṣe bó ṣe wù wọ́n, kò sí tó máa mú wọn sí. Nobody will ask them anything. They have never been prosecuted. Wọn ò pa wọ́n, wọn ò ṣe anything fún wọn. Nothing has ever happened to them. After wọ́n wá commit to atrocity oríṣiríṣi, they come and they say we have repent. You name them repentant Boko Haram, give them skills, federal government sponsor them pẹ̀lú owó tó yẹ kó fi sponsor àwọn ọmọ tí wọ́n tó ń gbá lórí wọn burúkú burúkú lẹ̀ Yorùbá, àwọn tó wà nípa technology tí wọ́n lè mú wáyà kan kí wọ́n so mọ́ wáyà kan kí iná tàn. There are many wasted talents ní South West nílẹ̀ Yorùbá. Àti ọmọ kékeré tó ṣe ATM, kì í ṣe ọ̀kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, àwọn kékèké 10 years, wọ́n fi parí ṣe ATM, wọ́n connect wáyà papọ̀, ATM yẹn ń pọ owó jáde. What have you done about them, Southwest governors? What have you done about all these kids? Àti ọmọ kan sìn, wọ́n ló mú wáyà àti kìlójà tó pọ̀, ó ṣe fan, hand fan, hand fan yìí tí wọ́n á ń tan iná. Wáyà ló so pọ̀ mọ́ra wọn, hand fan tó ṣe yẹn ó ń tanná. Ó fẹ́ sùn lálẹ́ ni, wàá gba fan sára. Fan yẹn kò ju gbogbo lọ́ba yìí lọ o, bẹ̀ tó sì ń fẹ́, ó tẹ̀ wá ṣe pé kò fẹ́ ká ẹ lára, wàá sì rí iná lò, because there is no electricity in Nigeria. Even though àwọn USAID wọ́n làwọn máa fi kinní kan billions of naira, 1.1, one point kinní kan, àwọn máa fi help Nigeria fún situation of electricity. And we have heard one of the senators that said electricity in Nigeria was called NEPA before they share it among themselves. Who are those people that share electricity among themselves? And even go for that, he said, and they did not pay anything, no. So who are those people that share the money? Are they the NEPA? Those are the PHCN. And why are they not paying anything? He said they never pay anything. And they don't want to reduce tariff on it. Why are some people sitting sí orí tó kan èmi, tó kan ìwọ? Even though the northerners táwọn pé wọ́n jẹ́ táwọn pé wọ́n ní ẹranko tẹ́lẹ̀, wípé wọ́n ń ṣe oríṣiríṣi, they are now doing everything to please their people.
They are now doing everything they know. When you see them, àwọn senators wọn, àwọn náà máa rojọ́, ebi ń pa àwọn náà tí ó, ebi ń pa àwọn ọmọ àwọn o, ebi ń pa àwọn o. Àwọn náà la ṣẹ̀má náà. Àwọn náà ń kó ẹran jẹ oko tí ọkàn ò ní tì díẹ̀ bọ́lẹ̀lẹ̀. Àwọn ni first citizen of Nigeria. Àwọn ni wọ́n máa jíyàn gbé tí wọ́n ní prosecute wọn. Tọmọ ọmọ South West bá jí iṣu lásán, àgbákò dé. Mo rọmọ kan lórí péjì Mama Esabod tó jí iṣu. Iṣu ẹyọ kan ló jí. Wọ́n gbé iṣu lé, wọ́n wá sọ ọwọ́ ẹ̀ sẹ́yìn, wọ́n sọ ó lé, wọ́n wá gbé iṣu lé lórí. If you want to watch it, go and watch it on Esabod kínní Facebook. Wọ́n lè má yẹ ká show ẹ̀ ní, wọ́n lè sọ pé wà violent, but I don't know if I will be able to show it in this video. Iṣu ẹyọ kan ò ní ó ní ó lélẹ́yìí, iṣu ẹyọ kan, wọ́n wá sọ ọwọ́ ẹ̀sẹ̀ yẹn, wọ́n wá nánà kùnà. Ẹ wọ àwọn àgbàlagbà tí wọ́n dúró, wọn ò ṣe làákàyè. Kí ló mú ọmọdé yìí jí iṣu? Iṣu ẹyọ kan. Kò gbé mọ́tò wá kó wá fi mọ́tò kó iṣu lóko. Kò gbé mọ́tò, kò káwọn èèyàn wá kó wá fi basket kó iṣu. He stole one. Even though I am not support pé kéèyàn jalè, condition àti situation tí Nàìjíríà wà nísìn, the situation is so bad tó pé àwọn èèyàn lọ ń para wọn, wọ́n lọ ń hang ara wọn, wọ́n lọ ń kú anyhow. And this guy stole a tube of yam. Iṣu ẹyọ kan ló jí. Iṣu ẹyọ kan nìyá pọ̀ tó báyìí. Tó bá wá jí gbogbo oko, kí lè máa ṣe fún ẹ? Máa bẹ lórí àwọn tó wọ́n dúró yìí sí wọn ò rí lára ọmọ yẹn wípé ebi. Even though they will tell him pé àmọ́ ó yá, má jalè mọ́ o, kó tó ṣe yóò dá o. Tó bá lè àfẹ́ láti fi ṣù yẹn lẹ̀ fún, kí wọ́n fi ṣù yẹn lẹ̀ fún kó lọ ṣe jẹ. Tí wọ́n bá lè àfẹ́ láti fi ṣù yẹn lẹ̀ fún, they should let him go. Wọ́n wá mú àbá kan náà jí Indomie ń jọ wo. Wọ́n mú bàbá yẹn, wọ́n já bàbá yẹn sí òhò ọmọlúàbí. An elderly man, he was crying, say ebi ń pa àwọn ọmọ mi ní, mo fẹ́ fún wọn lóúnjẹ ní. An elderly man, that man was about 60 years of age, even not older than 60. He stole Indomie. Wọ́n wá bọ́ bàbá yẹn sí òwò, wọ́n bẹ̀rẹ̀ sí nínà àwọn ọmọ, wọ́n dẹ̀ ń sọ Yorùbá lẹ́nu. Even though mi ò encourage kíyàn lọ jalè, àwọn tí wọn ò lè ṣe lè ní wọ́n lọ ń bẹ́ sómi, ní wọ́n lọ ń bẹ́ sódò, because àwọn many of them pé kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Ayé tí mo wá, kàkà kí n jalè, kàkà kí n jalè, máa kúkú ṣẹrú. Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Ọlọ́run má fò lè ṣọkọ tí a fẹ́, Olúwa má fò lè ṣaya tí a fẹ́. Ọlọ́run má fò lè ṣe ọmọ tí a bí, Olúwa má fò lè ṣe ọmọ tí a bí. Ọmọ tí a bí, kàkà kó jalè, kàkà kó jalè, tó bá kú ó tọ́. Olúwa má fò lè ṣọkọ tí a fẹ́. Bí orin yìí ni many of them wò wípé àwọn ò lè ṣẹrú. Ẹni tó fẹ́ ṣẹrú, wọ́n fẹ́ ṣẹrú, ṣùgbọ́n ẹrú ìgan wọn ò rí ṣe. Many of them try láti wá sílùú òyìnbó wá ṣẹrú bí Yorùbá wuyì, wọn ò rí ṣe. Wọ́n ṣẹrú Nàìjíríà, wọn ò rí salary gbà. Maybe ni many of them ṣe decide pé kàkà káwọn jalè, káwọn fẹ́ kàn lọ kú. Mélòó ni wa ló fẹ́ kú kó tó di pé ìlú dà? Mélòó lẹ fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀ káyé tó gbójú kó tó ráyè kílù tó tòrò? What are the governors, the senators tí wọ́n ń kọ́lé kiri bí epo ẹ̀dá, tẹ́ ẹ̀ ṣe fàlàlà ẹ̀ ṣe fòlòlò káàkiri? Rehabilitation center mélòó lẹ fẹ́ kọ́? Free health care mélòó lẹ fẹ́ ṣe? Àwọn èèyàn ń kú mẹ́. Àwọn eléyìí sì náà, àwọn repentant Boko Haram, ẹni tí wọ́n kó lé wọn lọ́wọ́. Ṣẹ́rí àwọn nǹkan tí wọ́n kó lé wọn lọ́wọ́? Ẹ̀yin náà rí ẹ̀rí àwọn nǹkan tí wọ́n kó lé wọn lọ́wọ́. And after some time, they can decide pé àwọn tún padà síbi táwọn ti bọ̀. Ara àwọn obìnrin tí wọ́n ní Nigerian government tí wọ́n rescue, Nigerian police, Nigerian soldiers tó ní wọ́n lọ rescue àwọn obìnrin àwọn, they brought them back to the society. Some of them stay, while some of them are crying pé àwọn fẹ́ padà sọ́dọ̀ ọkọ àwọn nínú igbó, ibi tí wọ́n ti ń jẹun ọ̀fẹ́.
Tí wọ́n ti ń ṣe tó wù wọ́n. Some of them left their children there, tí wọ́n ti bí wọn fún wọn nígbó, and they ran back to the town, stay in the town. Some of them tí wọ́n ti ẹ̀ rescue gangan, àwọn tó pé aláwọ̀ lè bá yín ṣe mọ́, àwọn ti dèrò inú igbó. Inú igbó làyà ń gbé. Ẹnìkan kọ́lé adẹ́tẹ̀ sí gbòòrò. Don't want to be with you guys now. The federal government ló ń sponsor wọn o for everything tí wọ́n ń ṣe. Federal government ló ń ṣe o. Wọ́n assist state governors. And what are you doing to assist the southwest people? Ẹ̀yin tẹ́ bá ti download Tap Tap Send, lè bá mi download ẹ̀, lo promo code mi, Abiola TTS. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́. If you have not subscribed to my YouTube channel, please kindly subscribe to my YouTube channel. Ẹ tẹ notification bell yín lẹ̀. And if you are seeing me for the first time, I have to introduce myself. I do this every time. Ah, Yorùbáwùyí lórúkọ tiwa o. I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá mọ́jọ́mọ́ yóò lóye sí òpin méjì. Abẹ́ní ọmọ òṣè pààrọ̀. Kí lẹ rí sí ọmọ wa tó lọ gbé àṣà wa lárugẹ? Ẹ bá wa rate ẹ̀ number 1 to 10. Ààfin Olúbàdàn ńkọ́, tó máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé wọn ò láàfin? Kí lẹ rí sí yẹn náà? Ẹ bá wa rate ààfin yẹn náà. Ṣó fine? Ṣó nice? Ẹran síkìn, ẹ bá wa rate ẹ̀. Ọba adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ẹ̀sìn ọba jẹ kó pẹ́ títí títí láéláé. Àwọn olórí náà, wọ́n á gbó, wọ́n á fọwọ́ pa, wọ́n á fèrè gìjò jẹun tó dáa. Then àwọn Boko repentant náà, kí lẹ rí sí? Because I don't tẹ́ bá kọ sí comment section. See you on my next show. Thank you. If you have not followed me on Facebook, you can follow me on Facebook. Yorùbáwùyí náà ni mò ń jẹ́. I love you. Ó dàbọ̀.